Àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra-ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn ti bu ẹnu àtẹ́ lu Malami àti ọ̀gá àgbà ọlọ́pàá lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Gómìnà Sanwó-Olú àti ọlọ́pàá ní ìlú Èkó. Àjọ IPOB ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ní nísinmi lọ́dún 2022 títí tí wọ́n bá fi yọ̀ǹda Nnamdi Kanu. Afurasí ajínigbé kan ló ti wà ní àtìmọ́lé ní ìpínlẹ̀ Èkìtì. Lékan Balógun ni wọ́n ti buwọ́lù gẹ́gẹ́ bí Olúbàdàn tó kàn. Nílẹ̀ òkèèrè, arákùnrin kan ló ti gbàyọ̀ǹda lẹ́yìn ọdún 37 tó ti wà ní àtìmọ́lé lórí ẹ̀sùn wọn píparọ́ wípé ó fi ipá báni lò. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ atamátàsé ikọ̀ Chelsea òun ló ti rawọ́ ẹ̀bẹ̀ ní ìta gbangba báyìí, tó sì ti padà sí ẹnu ìdánilẹ́kọ̀ọ́ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ léyìí tí yóò wáyé láìpẹ́ yìí. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti fi ojú kò tọ́ wo ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Magodo Phase 2 Estate ní ìpínlẹ̀ Èkó, níbi tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá kan ti kọ̀ láti gbọ́ ohun tí Gómìnà Babájídé Sanwó-Olú sọ nípa kíkúrò níbi inú estate Magodo yẹn. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde láti ẹnu àwọn gómìnà ọ̀hún, níbi tí alága ìgbìmọ̀ àwọn gómìnà ẹkùn gúúsù ìlà oòrùn, Gómìnà Olúwarótìmí Akérédolú ti buwọ́lù ú, léyìí tó sì sọ̀rọ̀ nípa ìwà tí ọ̀gá ọlọ́pàá náà wù, léyìí tó ní kò ṣèwà ìtìjú nìkan, ṣùgbọ́n ó jẹ́ ìwà tí ò dùn gbọ́ létí. Nínú fọ́nrán kan ní ọjọ́ Ìṣẹ́gun níbẹ̀ láti rí ọlọ́pàá náà tó ń dá gómìnà ìpínlẹ̀ Èkó lóhùn, léyìí tó ti lọ sí àwọn ilé tó wà nínú ẹ́stéètì Magodo láti lọ dá sí ọ̀rọ̀ fàǹfà tó wáyé lórí ọ̀rọ̀ ilẹ̀, èyí tó sì ní wípé ọ̀gá àgbà ọlọ́pàá nìkan àti ẹni tó jẹ́ amòfin àgbà ilé wa nìkan ló lè pa òun láṣẹ láti kúrò ní agbègbè náà pẹ̀lú àwọn èèyàn òun. Nígbà tó ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí bí ìwà tí ò dá tó, Akérédolú nínú ọ̀rọ̀ tiẹ̀ tó jáde ní ọjọ́ Ọjọ́rú ló fi ojú kò tọ́ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ló sì bu ẹnu àtẹ́ lu ẹni tó jẹ́ amòfin àgbà ilé wa, ìyẹn Abubakar Malami, nípa ipa tó kó lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tó sì ní ó jẹ́ ìwà ìtìjú. Akérédolú ló sọ̀rọ̀ náà wípé ọ̀gá àgbà ọlọ́pàá gbọ́dọ̀ ṣàlàyé ohun tó fa irúfẹ́ ìwà bẹ́ẹ̀, tó sì ní kí aláṣẹ Muhammadu Buhari kí wọ́n rí pé wọ́n dá sí i, kí wọ́n sì ṣèkìlọ̀ fún gbogbo àwọn tó ń jọba lé lórí. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ àwọn gómìnà tẹkùn gúúsù ìlà oòrùn ló sọ̀rọ̀ ìdánilójú fún Gómìnà Sanwó-Olú nípa akitiyan rẹ̀ léyìí tó sì gba gómìnà ìpínlẹ̀ Èkó nímọ̀ràn láti kó àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ti Àmọ̀tẹ́kùn lọ síbẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú, pàápàá àwọn tí wọ́n wà ní agbègbè Magodo Estate náà. Àjọ IPOB ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti ṣíṣọ lójú ohun tí wọ́n fẹ́ kí àwọn èèyàn retí ṣáájú àkókò ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lọ́dún 2022. Àjọ IPOB ló ti ní àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà ò ní nísinmi ọkàn títí tí aṣáájú wọn, ìyẹn Nnamdi Kanu, bá gbàyọ̀ǹda. Emma Powerful tó jẹ́ agbẹnusọ àjọ IPOB ló ní Ọlọ́run yóò mú ìnira bá àwọn ẹ̀ṣọ́ aláàbò náà títí tí wọ́n bá ti yọ̀ǹda Kanu láì ní ìdí kankan. Nígbà tó sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tí Powerful buwọ́lù ní àjọ IPOB ti kéde wípé gbogbo ìlàkàkà wọn láti jẹ́ kí ọ̀rọ̀ tẹ̀ Biafra kó wá sí ìmúṣẹ náà ní ó já sí àṣeyọrí. Bákan náà ni wọ́n ní àwọn fi tinútìdọ̀ kí àwọn èèyàn káàbọ̀ sí ọdún 2022, tí àwọn sì mọ̀ wípé gbogbo ipa ribiribi tí àwọn ń kó náà ní ó túbọ̀ tó tẹ̀síwájú lọ́dún yìí. Bákan náà ni wọ́n ní àwọn rí wípé àwọn ò ní dánu dúró tàbí lajú wọn lẹ̀ kí tàlùbọ́ kò wọ́ títí tí wọ́n fi gba ìyọ̀ǹda ẹni tó jẹ́ aṣáájú wọn, ìyẹn Mazi Nnamdi Kanu, léyìí tí wọ́n sì ti ní wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ní òní nísinmi títí tí wọ́n bá fi yọ̀ǹda ẹni tó jẹ́ aṣáájú wọn, nítorí pé Ọlọ́run ò ní wọn lára. Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi léde, tí wọ́n sì ní Kanu jẹ́ àkànṣe iṣẹ́ pàtàkì kan tí kò sì sí ẹnikẹ́ni tó bá dì í mú tàbí tì í mọ́ àtìmọ́lé tí yóò ní ìsinmi tàbí ìbàlẹ̀ ọkàn.
Ilé-ẹjọ́ májísíréètì kan tó fìkàlẹ̀ sílùú Adó-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì náà ni wọ́n ti pàṣẹ wípé kí wọ́n fi arákùnrin kan ẹni ọdún 38 sí àtìmọ́lé, ìyẹn Yakubu Wakili, ní ọgbà ìsọnidàtúnbí tó wà ní ìlú Adó-Èkìtì. Nínú ọ̀rọ̀ rẹ̀, adájọ́ májísíréètì K. Williams ló ní arákùnrin yìí náà ní kí wọ́n fi sí àtìmọ́lé ní ọgbà ìsọnidàtúnbí orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Adó-Èkìtì títí tí wọ́n fi gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn adarí tó ń sọ̀rọ̀ ṣíṣe ìdájọ́ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn Wákìlì yìí náà ni wọ́n ní ó ti ṣe ẹ̀ṣẹ̀ ńlá nípa jíjí ẹnìkan tó ń jẹ́ nípa jíjí àwọn kan gbé, ìyẹn Òjó Ayọ̀bámi, Àbánikọ́ndá Kẹ́hìndé tó fi mọ́ Àbánikọ́ndá Sherifat, tó sì tún ba oko ẹ̀gẹ́ àti oko iṣu tó jẹ́ ti Dáramọ́lá Ọmọníyì Michael àti Ọlọ́runṣọlá Akíntóyè jẹ́. Ẹni tó jẹ́ ọlọ́pàá tó rọ́wọ́ tó arákùnrin ọ̀hún, ìyẹn Inspector Bámigbádé Olúmídé, ló ní ẹ̀ṣẹ̀ náà òun náà ló lòdì sí òfin ilé wa, ìyẹn òfin ìjínigbé àti ìdàlúrú. Bákan náà ni ẹni ọkọ ìkan lára àwọn tó jí gbé ọ̀hún ló fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí wípé ìyàwó òun tó jẹ́ ẹni ọdún 42 òun náà ló rìnrìn àjò lọ sí agbègbè Ìkọ́lé Èkìtì ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2021 láti lọ yanjú ọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀ léyìí tí wọ́n sì retí wípé ó yẹ kó padà, ṣùgbọ́n tí wọ́n rí lẹ́yìn ọ̀rẹ́yìn ló pè lórí aago. Nígbà tí ó sì dáhùn, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní sunkún wípé wọ́n ti jí òun gbé nígbà tí àwọn padà bọ̀ láti Ìkọ́lé Èkìtì. Lẹ́yìn ìgbà náà ni ó tún pe aago náà, ṣùgbọ́n tí kò gbé mọ́, kó tó wá di wípé ọwọ́ tẹ arákùnrin náà báyìí tó sì ti wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá. Àwọn ọmọ ìgbìmọ̀ Olùbàdàn tí wọ́n jẹ́ 10 nínú àwọn 11 ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti buwọ́ lu yíyan Ọ̀tún Olùbàdàn, ìyẹn Olóyè Àgbà Lékan Balógun, gẹ́gẹ́ bí ẹni tí ó kàn tí ó jẹ́ Olùbàdàn, àti bó ti di wípé Òsì Olùbàdàn, ìyẹn Olóyè Àgbà Rasheed Ládọjà, kò péjú síbi tí ọ̀rọ̀ náà ti wáyé. Ọ̀rọ̀ ọ̀hún náà ló tẹ̀lé bí àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ Olùbàdàn lákòókò ìpàdé àwọn oníròyìn kan tó wáyé ní gbọ̀ngàn Mápó nílùú Ìbàdàn sọ̀rọ̀ ọ̀hún. Nígbà tó yíṣọ lójú ìgbésẹ̀ náà ní gbọ̀ngàn náà, léyìí tó di wípé Òsì Olùbàdàn, ìyẹn Olóyè Àgbà Olóyè Rasheed Ládọjà, àtẹni tó jẹ́ ìyálóde ilẹ̀ Ìbàdàn, olóyè obìnrin Theresa Oyèkànmí, Òsì Balógun ti Ìbàdàn, ìyẹn Olóyè Àgbà Tajudeen Ajíbọ́lá, tí wọ́n sì ṣojú kòtọ́wọ́ àwọn àhesọ̀rọ̀ tó ń lọ káàkiri wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin ló wà ńlẹ̀ lórí ipò Olùbàdàn. Bákan náà ni wọ́n sọ̀rọ̀ nípa ètò ìlera àti ẹni tó fẹ́ jẹ Olùbàdàn tuntun, léyìí tó sì ní gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ àti ìròyìn tí ò lóòótọ́ ni kò sí ohun tó ń fẹ́ fi ṣe. Bẹ́ẹ̀ náà ló ní kò sí òótọ́ nínú gbogbo àhesọ̀rọ̀ tó ń lọ káàkiri nípa ẹni tí yóò jẹ́ Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun, léyìí tó sì ní ìpinnu ti wà báyìí wípé 10 nínú àwọn ìgbìmọ̀ 11 ọ̀hún ni wọ́n ti faramọ́ tí kò sì sí ìpadà sẹ́yìn, léyìí tí wọ́n ní ìṣẹ̀ṣe nìkan ló jẹ́ ohun tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé tí kò sì sí ohun tó lè dá ìṣẹ̀ṣe dúró. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti wọ́gi lé orúkọ àwọn márùn-ún tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ Dowen College àti àwọn márùn-ún míì tí wọ́n jẹ́ òṣìṣẹ́, léyìí tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ nínú ikú ọmọ ọdún 12, ìyẹn Sylvester Ọ̀rọ̀mọ̀nì. Nínú ọ̀rọ̀ ọ̀hún tó jáde náà ni wọ́n ti fi ọ̀rọ̀ léde nípa ẹni tó jẹ́ olùdámọ̀ràn ilé ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí ẹni tó ń darí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ará ìlú lẹ́ka ètò ìdájọ́, ẹ̀yẹn arábìnrin Adétutù Òṣìnùsì. Bákan náà ni wọ́n fi ìròyìn léde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé àwọn àbájáde àti èsì àyẹ̀wò tí wọ́n ṣe fún ọmọ ọ̀hún ń ló fi hàn wípé kò sí ohun tó ṣokùnfà ikú ọmọ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti sọ, léyìí tí wọ́n ní àwọn àìsàn kan náà ló ti wà ní ara ẹ̀ bó ti di wípé ó fi ẹsẹ̀ òsì gbọgbẹ́. Bẹ́ẹ̀ náà ló ní àwọn àrùn kan eléyìí tí a mọ̀ sí pneumonia àti ọ̀pọ̀lọpọ̀ àrùn míì lára, léyìí tí wọ́n sì fi léde wípé kò sí ọ̀rọ̀ kankan àbí àbájáde kan nínú àyẹ̀wò tí wọ́n ṣe wípé wọ́n fún ọmọ ọ̀hún ní májèlé, nígbà tó ti di wípé wọ́n bá májèlé ní ara ọmọ náà. Fún ìdí eléyìí ni wọ́n wọ́gi lé àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún tí wọ́n ní wọ́n mọ̀ nípa ikú ọmọ náà, ìyẹn Favour Benjamin tó jẹ́ ọmọ ọdún 16, Michael Kashamu tó jẹ́ ọmọ ọdún 15, Edward Berg tó jẹ́ ọmọ ọdún 16, Ansel Temile ọmọ ọdún 14 àti Kenneth Young tó jẹ́ ọmọ ọdún 15. Bákan náà ni wọ́n ti ní gbogbo àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tó wà ní àtìmọ́lé wípé wọ́n mọ̀ nípa ikú ọmọ náà ni wọ́n ti ní kí wọ́n yọ̀ǹda wọn báyìí bó bá di wípé wọ́n sì wà ní àkàtà àwọn ọlọ́pàá. Bákan náà, ní ìtẹ̀síwájú lórí ìròyìn ọ̀hún, Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 24, ẹni ọdún 41, òun náà ló di wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí pẹ̀lú ẹ̀yà ara èèyàn tó jẹ́ ọrùn ọwọ́, ọkàn àti àwọn ẹran ara, ìyẹn ní agbègbè Ìkòròdú ní ìlú Èkó. Lákòókò ìfọ̀rọ̀wérọ̀, afurasí náà tó jẹ́ ẹni ọdún 41, ìyẹn Síkírù Kọ́láwọlé, ló sọ lójú ọ̀rọ̀ wípé àwọn ẹ̀yà ara náà ló jẹ́ ti òkú ọmọkùnrin kan tó wú ní ilé ìgbókùúpamọ́sí tó wà ní Sábó. Bákan náà ló sọ lójú ọ̀rọ̀ wípé àáfàá kan léyìí tó ní òun fẹ́ sọ orúkọ rẹ̀ ló ní kí òun lọ wá àwọn ẹ̀yà ara ẹ̀ wá, wípé òun fẹ́ fi ṣètùtù fún òun láti fi di ọlọ́lá. Gẹ́gẹ́ bí Kọ́láwọlé ṣe sọ, ó ní iṣẹ́ òun ò lọ déédé. Nígbà tóun sì fi ọ̀rọ̀ ọ̀hún tó ọ̀rẹ́ òun létí, ló ní kóun lọ sọ́dọ̀ àáfàá kan léyìí tí àáfàá náà ní kó lọ wá àwọn ẹ̀yà ara èèyàn wá. Nínú ìwádìí tó ṣe ni wọ́n ti ní wípé ìtẹ́ ìgbókùúsí nìkan lòun ti lè rí ẹ̀yà ara èèyàn tó sì jẹ́ tuntun. Ó ní bẹ́ẹ̀ náà lòun gba ìtẹ́ ti Sábó lọ ní agbègbè Ìgbògbò tó wà ní Ìkòròdú, tóun sì gbẹ́ sàárè kan níbẹ̀ náà lòun sì ti rí àwọn ẹ̀yà ara tóun nílò bíi ọkàn, ọrùn ọwọ́ méjì, àwọn ẹ̀yà ara láti òkú kan tó bá ti jẹ́ ti ọkùnrin. Ó ní ọ̀dọ̀ àáfàá ọ̀hún lòun ń gbé àwọn ẹ̀yà ara lọ kó tó di wípé àwọn ọlọ́pàá dá òun dúró, tí wọ́n sì ní wọ́n fẹ́ rí ohun tóun gbé sínú àpamọ́wọ́. Ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, AIG Hakeem Odumosu, tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ ni wọ́n ní ọ̀bẹ eléyìí tí wọ́n ní wọ́n fura sí wípé òun ni ó lò láti fi gé ẹ̀yà ara àwọn òkú yìí àti igi kan tó fi mọ́ àwọn ẹ̀yà ara náà ni wọ́n rí gbà lára afurasí yìí, léyìí tí wọ́n sì ní wọ́n fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ kí gbogbo ọ̀rọ̀ ọ̀hún lè lọ ní ìrọwọ́rọsẹ̀. Aya arábìnrin kan tí wọ́n fura sí wípé òun ló ṣe ikú pa ìyá gómìnà tẹ́lẹ̀ rí, ẹ̀yẹn Lucky Igbinedion, tó jẹ́ arábìnrin Maria Igbinedion, ẹ̀hún náà ni wọ́n ti ní ìyẹn Dominion Okoro náà ni afurasí náà àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ láabi ọ̀hún náà ló ti di wípé ilé ẹjọ́ tí wà ní ìpínlẹ̀ Benin ló ti fi wọ́n sí ọgbà ìsọdàtúnbí ní ìpínlẹ̀ Edo ní ọjọ́ Ìṣẹ́gun. Àwọn tó jọ wọ́n láabi ọ̀hún náà ní Patience Okoro, Francis Taga, Ezekiel Danjuma àti Abraham Kuje. Adájọ́ Efe Okomoba náà ló fi àwọn wọ̀nyí sí àtìmọ́lé ní ọgbà ìsọdọ̀túnbí títí tí wọ́n fi gbọ́ ọ̀rọ̀ látẹnu ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́. Ṣáájú náà ni ẹni tó jẹ́ ọlọ́pàá tó rí sí ọ̀rọ̀ náà, ìyẹn agbẹjọ́rò fún ti ìjọba CSP Peter Onguba, ló sọ fún ilé-ẹjọ́ wípé àwọn afurasí náà ni wọ́n fi ẹ̀sùn ìpànìyàn, ìdígunjalè àti bíba nǹkan jẹ́ kàn. Wọ́n ní àwọn afurasí yìí náà ní ọwọ́ tẹ̀ ní ọjọ́ 3, ọjọ́ 10 àti ọjọ́ 13 oṣù kejìlá ní ìpínlẹ̀ Benin, ìyẹn ní ìlú Benin tó wà ní ìpínlẹ̀ Edo, ìlú Aba tó wà ní ìpínlẹ̀ Abia, ìlú Ikom tó wà ní ìpínlẹ̀ Cross River. Bákan náà ni wọ́n ní ẹni tí ajé bàbàjẹ́ náà ṣímọ́ lórí gangan Okoro, tó jẹ́ ẹni tó ń dáná fún olóògbé ní ọjọ́ 7 oṣù kejìlá ní agbègbè Ugbor tó wà ní GRA ní Benin ló ṣe ikú pa, tó sì jí owó tó tó 100,000 àti aago ọwọ́ tó jẹ́ ti góòlù àti ẹ̀gbà ọrùn tó sì fi ẹsẹ̀ fẹ́. Bákan náà ni wọ́n ní Danjuma àti Kuje, àwọn ni wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó wà ní ilé ọ̀hún tí wọ́n sì jẹ́ kí Dominion sá lọ lẹ́yìn ìgbà tí ó hùwà bàjẹ́ yìí, kó tó wá di wípé ọwọ́ tẹ̀ wọ́n tí wọ́n sì fi ojú wọn ba ilé ẹjọ́. Nílẹ̀ òkèèrè, arákùnrin kan tó wà tó gbé ní ilẹ̀ Amẹ́ríkà náà ló ti gbàyọ̀ǹda báyìí ní ọgbà ẹ̀wọ̀n yẹn lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìgbà tó lo ọdún 37 lórí ìgbẹ́jọ́ kan léyìí tí wọ́n ní ó dá wọ́lùkọlù sílẹ̀ tí wọ́n sì fi parọ́ mọ́ lórí wípé ẹnìkan náà ló sọ̀rọ̀ nípa bó ti jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún jẹ mọ́ ìfipábánilò àti àṣìlò oògùn ní ọdún 1983. Ọ̀rọ̀ yìí náà ló fà á tó fi di wípé wọ́n tún fi ẹ̀sùn ìpànìyàn kàn lọ́dún 1984, ṣùgbọ́n tí wọn ò tí ì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀ títí dọdún 2015 kó tó wá di wípé wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún un. Arákùnrin Stokes yìí tó jẹ́ ẹni ọdún 61, òun náà ló ti di wípé ó kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó wà léyìí tó sì fẹ́ lọ bá àwọn mọ̀lẹ́bí ẹ̀, àmọ́ tó di wípé ọ̀pọ̀lọpọ̀ ìdójútì náà ló kò látọ̀dọ̀ mọ̀lẹ́bí ẹ̀, ṣùgbọ́n tó kọ̀ kí wọ́n bá kan. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ yìí léyìí tí wọ́n ní kò mọ kọ́kọ́ nípa gbogbo ẹ̀ṣẹ̀ yìí, tó sì jẹ́ wípé àtàmọ́mátàmọ́ náà ni gbogbo ọ̀rọ̀ yìí tí wọ́n sì parọ́ mọ́. Ṣùgbọ́n báyìí òun náà ló di wípé ó ti gbàyọ̀ǹda lẹ́yìn ìgbà tí ẹnìkan tí ó dúró wípé ọ̀rọ̀ náà ṣojú òun, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ tó jẹ́ òfegè òun náà ló ṣojú ẹ̀ láti fi pa irọ́ mọ́ arákùnrin yìí. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Tuchel náà ti fìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun wípé Lukaku náà ní padà wá sí ikọ̀ Chelsea ní ọjọ́ Ọjọ́rú fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n fẹ́ gbá láti kojú ikọ̀ Tottenham, lẹ́yìn ìgbà tó ti di wípé Wọ́n ti bọ́ọ̀lù fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá tí wọ́n sì ní àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ Liverpool. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ni wọ́n ní pé inú Lukaku dùn sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, pàápàá pẹ̀lú ikọ̀ Chelsea, tó sì ní àwọn ọ̀nà míì lòún mọ̀ láti fi máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ léyìí tó sì ní òun ó tún gbìyànjú láti kó ipa ribiribi láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yòókù, nítorí ó mọ̀ pé púpọ̀ nínú àwọn olólùfẹ́ òun ni òun ti jákulẹ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn gómìnà ẹkùn gúúsù ìlà oòrùn ti bu ẹnu àtẹ́ lu Malami àti ọ̀gá àgbà ọlọ́pàá lórí èdè àìyedè tó wáyé àti ọ̀rọ̀ ráńpẹ́ tó wáyé láàrin gómìnà Sanwó-Olú àti ọlọ́pàá tí wọ́n ní kó wà ní agbègbè Magodo. Bẹ́ẹ̀ náà látún máa tètè gbọ́ yín pé àjọ IPOB ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìsinmi lọ́dún 2022 títí tí wọ́n bá fi yọ̀ǹda Nnamdi Kanu. Afurasí ajínigbé kan ló ti wà ní àtìmọ́lé ní ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ náà làwọn tètè gbọ́ yín pé Lékan Balógun ni wọ́n ti buwọ́lù gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun. Nílẹ̀ òkèèrè, àwọn aṣètìgbọ̀yìn gba arákùnrin kan ló ti gbàyànjá báyìí lẹ́yìn ọdún 37 tí wọ́n ti pa irọ́ mọ́. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, àjọgbọ́dúnmọ̀ fi ń pa tamátàsí ikọ̀ Chelsea òun náà ló ti rawọ́ ẹ̀bẹ̀ tó sì ti padà sí àgọ́ ìdánilẹ́kọ̀ọ́ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ti Tottenham. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.